The bad times, in the morning and in the evening. I will praise your name, Baba. I will praise your name forever, even in the good times, in the bad times, in the morning and in the evening. When I lift up my eyes to the heavens, I know my help comes from you, Lord. You're my helper, my helper in time of need. I give the praise to your name. When I lift up my eyes to the heavens, I know my help comes from you, oh Lord. You're my helper, my helper in times of need. I give the praise due to your name. I will praise your name, praise your name, praise your name. I will praise your name forever, even in the good times, in the bad times, in the morning and in the evening. When Mary goes round, when Mary breaks down, I still lift my praises to you. I will let the troubles of any kind down the praise due your name. When Mary goes round, when Mary breaks down, I still lift my voice to you. I will let the troubles of any kind prevent me the praise to your name. I will praise your name, I will praise your name, Baba. Even in the good times, in the bad times, in the morning and in the evening. You deserve my praise, Baba. You deserve my praise, Baba. You deserve my praise all day long. You deserve my praise, Baba. You deserve my praise, Baba. You deserve my praise all day long.
Alágbàwí ẹ̀dá.
Àtúgbójúlé bàbá bàbá, àtúfaratì Ọlọ́run mi ó. Alágbàwí ẹ̀dá, àtúgbójúlé bàbá bàbá.
Hey! Alágbàwí ẹ̀dá, àtógbójúlé bàbá, àtófaratì Ọlọ́run mi, kábíyèsí, àtúndé lónìí o. A tún ti kanlẹ̀ sórí ètò wa, ètò yín ni Ṣọwọ́ ń yá leléyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. A tún ti balẹ̀ gbàgà. Alágbàwí ẹ̀dá, àtófaratì, àdúpẹ́ lọ́wọ́ rẹ o. Eh, eh. Àtógbójúlé bàbá, àtófaratì, Ọlọ́run ni ọ́. Ẹ wo, a tún ti bẹ̀rẹ̀ sí mákàsọ̀ ọdún tuntun yìí, a tún ti mú gun o. Òní lọ́jọ́ 2 oṣù kínní ọdún 2019. Ọ̀pọ̀ yín ẹ sì ń ṣe mistake tí wọ́n fẹ́ kọ date ẹ̀dùn kan 2018. Kí ló dé? How many hours ọdún yìí ó ti dògbó lọ àti lógbó. Ọmọ tẹ́ ẹ̀bí lọ́dún tó kọjá òní òun máa sọ pé òun fẹ́ pọ́dún kan. Ọlọ́run nìyàn. Ẹ wo, mo lórí ètò Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Orin tẹ́ ẹ kọ́ gbọ́ tán yẹn, èmi ò yin bàbá ni Mèrè Akínbóyè ló ṣe é jáde. Èyí tí ẹ wá ń gbọ́ yìí, Instrument of Praise ní láti ọ̀dọ̀ Pásọ Fẹ́mi Fẹ́ndà. Orin ọpẹ́ náà ni Aṣẹ̀wọ̀ oṣù tuntun ní, aṣẹ̀wọ̀ ọdún tuntun ní, aṣẹ̀wọ̀ ọ̀sẹ̀ tuntun ní, aṣẹ̀wọ̀ ọjọ́ tuntun ní. Let's go there. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá, má ṣe bẹ̀rù. Ó yá. Ẹ ẹ yes, olórúkọ ńlá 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 ńlá, òyìgì yìgì yìgì yìgì, kábíyọ̀ọ́sí. Ọba tó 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 kó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Màó Gani Derose, mo kí yín, ẹ kú àbọ̀. Olúwàndé Abraham Olúmídé, mo kí yín, ẹ kú àbọ̀. Yes, Ṣọwọ́yá lètò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, Ṣọwọ́yá ló datẹ́gùn rú láàmú. Ṣọwọ́yá ló datẹ́gùn láàmú. Ètò tó ṣàprápra láti Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́tí máa máa gbọ́. Ẹ kú àbọ̀ lọ́tùn lọ́sì. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọba tó ṣoore fún mi, tó ṣoore fún ọ. Ọba tó ṣoore lójoojúmọ́. Akiri kárí ayé lElédùmarè. Ẹ má bínú pọ́pẹ́ wá díẹ̀ lónìí o. Mo ní lọ́dún tuntun yìí, a fẹ́ ṣe àtúnṣe sí àwọn ẹ̀rọ wa tá a ti lò fọ́dún tó kọjá. Ẹ rí i pé ẹ rí wa cleanly, ẹ rí wa clearly, ẹ rí i pé picture yẹn tún jáde, ó ṣá prapra orí pages tẹ́ bá wọ̀ báyìí. Ó pọ́n kò jọ́, ó gbúdọ̀ sharp ní kó clean bí ojú ọmọdé. Ẹ̀yin àwọn iṣẹ́ tá a ṣe lọ́wọ́ tó já pẹ́ díẹ̀ nù. Tí a bá tún parí ètò yìí, á tún kò sí ẹ̀yin. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa sìn. Ìwọ tó ṣọ́ wa la ó máa sìn títí láé. Ìwọ lógo ọlá rẹ̀. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó ṣọ́ wa la ó máa sìn títí láéláéláéláé. Mímọ́ lógo ọlá rẹ̀. Ẹ́. Bẹ́ẹ̀ni, Pásítọ̀ Fẹ́mi Fẹ́ńdà lẹ́ ń gbọ́ yẹn. Ẹ́ ó yá wípé èmi balẹ̀ mọ́jì ó jọ ọ́ lójú, mọ́jì ó yà ọ́ lẹ́nu. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Mo ní òní lọ́jọ́ kejì oṣù kínní, òní lọ́jọ́ Wednesday oṣù kínní ọdún 2019. Ẹ má ṣe mistake tó pé ní 2018 o. Ọdún yẹn ti dògbó lọ, ọdún tuntun la wà yìí. Olúwafẹ́mi Oṣùọlálé OOI, mo rí yín o. Olúwafẹ́mi Oṣùọlálé OOI, ẹ kú àbọ̀ sórí ètò wa. Àbáyọ̀mí Járe Ògúnṣọlá, mo kẹ́yìn náà. Àjá Àbáyọ̀mí Járe, Jésù jọba, Ọlọ́run jọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo rí yín, ẹ kú àbọ̀. Abínúṣàwà Tèmítọ́pẹ́, àbúrò mi kan báyìí, bó o ní ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, àwọn ti bọ̀ ní kàmpù ní àwọn ti Port Harcourt, bó o ní bó o ló ṣe ń lọ. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Mo rí yín lọ́dún tó kọjá, àtúntì rí alọ́dún tuntun. Ọdún ayọ̀ lọ́dún yóò jẹ́ gbogbo wa láyọ̀ àtàláfíà. Ẹ wo, mo ní tẹ́ ẹ bá fẹ́ pè wá, Ẹ má pè wá sórí ẹ̀rọ yìí tá a bá ti ń ṣètò lọ́wọ́. Ẹ máa pè wá lórí 443-410-2427. Ẹ àti sọ́lẹ̀ 10 àti sọ́lẹ́gbẹ̀ 20, ẹ wá ti fẹ́ wọlé, ẹ pè wá lórí 443-410-2427. Bẹ́ẹ̀ ṣe lè kí wa lórí ètò nìyẹn. Yes, Wùmí Àbẹ, mo rí yín o. Fúnṣọ́ Ògúnjọbí, mo kí yín, ẹ kú àbọ̀. Àbẹ Àjàdí Ràwùfù ayé ní market, bàbá wa ayé lọjà, bó o ní, mo rí yín o. Ṣe wà ẹ mọ̀ fún ọdún àná, ẹ kú gbádùn àná. Ẹ gbogbo ẹ̀dá ní lórí Facebook bẹ́ẹ̀ tí ẹ pè wá, àbínú sí i. Fúnṣọ́ Ògúnjọbí, mo kẹ́yìn náà o. Àbínú ṣàwà tèmi tọ́pẹ́, gbogbo yín mo kí. Yes, ṣọwọ́ lálẹ́ ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́, ó ṣàpàràpàrà, ó ṣàpòrópòrò lónìí. Ẹ wo, mo ní ìbéèrè wà tí máa jù síta fún àwọn èèyàn wa, kẹ́ ẹ lè jẹ́ ẹ̀bùn ẹ̀, kẹ́ ẹ lè jẹ́ ẹ̀bùn ẹ̀. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ ọdún yín ẹ lọ ṣe rìsáàcì ni, ẹ lè gbá lónìí, kò sẹ́ni tó lè gbá lónìí. Mo ní títí di ọjọ́ òní o, ìbéèrè wa rèé. Títí dọjọ́ òní, a ti gbé àwọn òṣèré wá sórí ètò, a ti gbé àwọn olórin wá sórí ètò, a ti gbé àwọn olùṣọ́ àgùntàn wá sórí ètò, a ti gbé àwọn tó yẹ pé iṣẹ́ tá a kọ́ ni náà ń ṣe, a ti gbé wọn wá sórí ètò. Ẹ wá jẹ́ ń jù báyìí, ìránṣẹ́ Ọlọ́run mélòó la ti gbé wá sórí ètò wa? Ìbéèrè wa lónìí nù. Ẹ lè gbà á. Ẹ tó bá fẹ́ gbà á, ẹ tó bá ti ń bá a fọkàn lọ ní, àbẹ́ tó ti ń tẹ̀lé wa látòrí YouTube, àbẹ́ tó ń gbọ́ rédíò wa, ẹ lọ gbìyànjú ẹ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run mélòó la ti gbé wá sórí ètò wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá? Ẹ̀kọ́ kọ wọ́n lẹ̀. Ẹ ń bá ti gbà á, ó gba ẹ̀bùn $20. Bẹ́ẹ̀ ni, $20. Tá a bá ṣẹ̀yẹn sí Nàìjíríà money, kí ló jẹ́? ₦7,000. Tẹ́ bá ṣe ní 350. Tí mo lúpọ̀nà, mo rí yín o, ẹ kú àbọ̀. Tí mo lúpọ̀nà, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní all praises be unto God. Bẹ́ẹ̀ ni, gbogbo ògo bàbá wa lókè ló yẹ. Mo ní béèrè wa tòní, àwọn òjíṣẹ́ Ọlọ́run mélòó láti gbé wá sórí ètò wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá? Ẹ kọ nọ́mbà wọn kẹ̀dẹ̀ korúkọ wọn lẹ̀. Mo fẹ́ fún yín ṣe ni ẹ lọ ṣe rìsáàcì, ẹ lọ sáàcì fún lórí Google tàbí ká ẹ lọ wò ó lórí YouTube. Ẹ jẹ́ kí n mọ̀, ẹ kó kọ wọ́n lẹ̀. Ẹyin ẹyin ẹyin, mo lẹ́yìn tó bá gbà á, èyí ẹ̀yin tẹ́ bá gbà á ni ọ̀la la fẹ́ èsì ẹ̀ ọ̀la, torí mo mọ̀ pé ẹ lè gẹ́ẹ̀tì ẹ̀ lónìí, ẹ lè gẹ́ẹ̀tì ẹ̀ lónìí. Ọ̀la la máa gbọ́ èsì ẹ̀. Èyí ẹ̀yin tẹ́ bá gbà á, ẹ̀bùn $20 fẹ́ni kọ̀ọ̀kan tó bá gbà á, ó wà lẹ̀. Tó bá jẹ́ Nàìjíríà ló wà, a máa send ẹ̀ náírà equivalent ẹ̀, a máa send ẹ̀, ó jẹ́ 7,000. Láti Dára Gbọ́lá Rédíò TV náà ni o. Ẹ̀bùn ọdún nù fún àwọn tó wá ń tẹ̀lé wa náà láti gbà á. Ògo bó kọ rẹ bàbá. Kenny Mascot òní, Kenny Mascot òní, mo rí yín o. Mo ní bẹ́ẹ̀ ṣe ń worí ètò wa, tí ẹ̀ ń worí ètò lọ́wọ́lọ́wọ́, àbẹ́yìn tẹ̀ ṣẹ̀ ń gbọ́ náà, bẹ́ẹ̀ tí ẹ̀ wọlé sórí live, bóyá pé replay lẹ́ play back. Ìbéèrè wa tòní tàjù síta rèé: òjíṣẹ́ Ọlọ́run mélòó la ti gbé wá sórí ètò yìí látìgbà tá a ti bẹ̀rẹ̀? Ẹ kọ orúkọ wọn, kẹ́ ẹ sì sọ nọ́mbà wọn. Bàbá Ọbádáre, mo rí yín o, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà live, Ṣọ́wọ́yá lẹ́wà live. Mo ní àǹfààní wà fún ẹ̀yin èèyàn wa láti pè wá wọlé.
Ẹ fẹ́ pè wá wọlé, ẹ pè wá sórí 443-410-2427. Ẹ fẹ́ pè wá wọlé, ẹ pè wá sórí 410, sórí 443-410-2427. Tó bá yẹ pé lẹ́yìn ètò lẹ́fẹ́ pè wá, ẹ pè wá lórí 443-760-8578. Ẹ wò ó, láì ní fún yín wàhálà, ẹ̀yin ẹ download radio application wa, ẹ máa rí àwọn nọ́mbà méjèèjì ń bẹ̀. Ẹ máa rí nọ́mbà méjèèjì ń bẹ̀. Ẹ nọ́mbà tẹ́ lè pè wá sí ó wà lórí radio application wa. Ẹ èyí tó end pẹ̀lú 2427, òun ni ká ẹ fi pè lórí ètò. Èyí tó end pẹ̀lú 8578, ìyẹn ni ká ẹ fi book advertisement àbí ká ẹ fi bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ nọ́mbà méjèèjì tá a jù síta nù. Ẹ kú àbọ̀ sórí ètò, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà àtọyún inú àtàsẹ́ ẹ̀dí, gbogbo yín la kí o. Ẹ jẹ́ n sáré dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa yẹ́sìkẹ́. Ẹ̀hẹ́n, let's go.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dàgbọ́n fún akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Ṣọ́wọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dàgbọ́n fún akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́
Lẹ́bí ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Polówó ọjà kájé bugbájẹ, polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn: +144 376 085 78. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola rédíò TV. Sóyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ.
All I have to say is thank you, Lord.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Esther Ìgbẹ́kẹ̀lé rèé pẹ̀lú oore bàbá òyìnbó olórin tó kalẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Esther Ìgbẹ́kẹ̀lé ẹ̀yìn bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, how are you doing? Ó wà very very fantagoramonously. Happy New Year. Hey, Dàpọ̀ Amóní Ìsànyàolú, mo kí yín o, ẹ kú àbọ̀. Adédayọ̀ Alfred Àwáyé, àbúrò mi kan báyìí, bò ní, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ó ṣe kí ni? Ó máa ṣá pórópóró, ó máa ṣá párápárápárá. Mo ní Esther Ìgbẹ́kẹ̀lé rèé, let's go there.
Bàbá ń bẹ lẹ́yìn mi. Lówùrọ̀ tí mo bá ti jí, ojúmọ́ ire lọ́mọ mi. Bàbá tó ń gbọ́ àdúrà, jẹ́ kí n bá rẹ̀ pàdé o. Bàbá tó ń gbọ́ àdúrà, akóredé ti dé o. Kí ni bá fi dúpẹ́ oore bàbá mi lókè? Kí ni bá fi dúpẹ́ oore bàbá mi lókè? Miraculously, Baba, you show your mercy, oh. Intentionally, Baba, you bless my life, oh. Kí ni bá fi dúpẹ́ oore bàbá mi lókè?
Mo ní Esther Ìgbẹ́kẹ̀lé rèé.
Oore bàbá mi lókè.
Esther Ìgbẹ́kẹ̀lé kan náà ni tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ eléwà funkify àbí ó jọ hip hop. Oore bàbá lẹ̀ ń gbọ́ yẹn. Abraham Ògúnmọ́lá, mo rí yín o, èbó olórin, ẹ kú àbọ̀. Ọlátọ́rẹ̀gùn òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rí yín, ẹ kú àbọ̀. Mo ní béèrè wa tó yẹ pé ẹ máa jẹ ẹ̀bùn ẹ̀, ẹ máa jẹ ẹ̀bùn $20, ó já sí 7,000 ní Nàìjíríà, $20 ní Amẹ́ríkà, 7,000 ní Nàìjíríà náà yẹ ṣírò ẹ̀ nu. Mo ní ìránṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run mélòó la gbé wá sórí ètò wa nígbà tá a ti bẹ̀rẹ̀ láti last year? Ẹ lọ wo orí ètò, ẹ lọ check ẹ, ẹ lọ check ẹ lórí Google. Ẹ fún wa lórúkọ wọn, ẹ dẹ̀ fún wa ní ẹjẹ́ àmọ́ nọ́mbà iye àwọn tá a gbé wá. Ìbéèrè wa nu. Mo fún yín tí dọ̀là ẹ máa ṣẹ̀ lónìí. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ pè wá sórí ètò, tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn yín, ẹ pè wá sórí 443-410-2427, 443-410-2427. Ẹ pè wá sórí ẹ̀. Ẹ lè kí àwọn èèyàn yín, ẹ lè kí àwọn ọ̀rẹ́ yín, ẹ lè kí àwọn arábíṣẹ́ yín. Mo ní a ti tún àwọn ẹ̀rọ wa ṣe. Ẹ rí i pé ṣé gbogbo ẹ ṣá parapara ni, ó clear látọ̀tún látòsì. Gbogbo bí tẹ́ ẹ ti ń wò wá, ó clear ni. Orí ọ̀fẹ́ Ọlọ́run fọ́dún tuntun nù o. Ara ẹ̀bùn tán ọdún tuntun táwọn gbà látọ̀dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù. Let's go there. Gbóhùn sókè, arákùnrin yìí, bóun ló ti á jẹ́ àá, ó sì àdákẹ́ látẹ̀kan. Àti kọrin, ó lóun kọrin, wọ́n gbé kú òǹbẹ̀. Wọ́n àwọn àbá wa ní kọkọrin, ọlọ́ọ̀kọrin á gbé kú òǹbẹ̀. Ọ̀dà ẹjẹ́ lọ sọ́dọ̀ ẹlòmíì, ó lóun wọlé ní tí òun bí Aláwìyé bá a dá sí.
Bàbá mi ò gbà kéṣì tó.
Àní kí Dáre Melody ó wọlé. Ó ní ó dìgbà tóun bá bọ́ bàtà, àwa sì ní ọmọ bọ́ bàtà. Alọ́dọ̀ wa sọ́dọ̀ àfáà ní wọ́n bọ́ bàtà lọ ẹyin.
Ohun gbogbo tí mo bá
Ọlálékan Aláyùbá, àwọn bàbá ló ń ta ẹ̀kú àbọ̀ sórí ètò. Mo ní tó bá di January 12, ọjọ́ 10 òní, ọjọ́ Sátidé ni, ní Baltimore. Ó ṣẹlẹ̀, Ọlálékan Aláyùbá àti Òkúnnù, àwọn àlejò wa kí lórí ètò. Party ni, òde ni, ẹ máa ṣe, máa gbádùn ara yín, ẹ máa ṣayé báyẹn pé wá ní ẹ ṣayé, wọn lọ ṣayé. Ẹ wá síbẹ̀, ọ̀fẹ́ lówó wọlé. A pè ní a night with Òkúnnù. Bẹ́ẹ̀ bá ṣe bókúnnù sọ̀rọ̀, tẹ́ ẹ bókúnnù ya fọ́tò, tẹ́ ẹ bókúnnù lọ́wọ́, tẹ́ ẹ ń bí ní ìbéèrè, Bẹ́ẹ̀ lọ́lá lẹ́kan Ẹláyùbá yóò mọ kàlù sí wa nídìí. Ẹ lọ́ọ̀nì 12 ni o, láti aago 6 títí dago 1 òru. Yes, aago 6 rọ̀lẹ́ dago 1 òru ni. Venue ní 10710 Marriottsville Road, Marriottsville Road, Lancaster, MD 21133. Ibẹ̀ ló ti máa ṣẹlẹ̀. Roslyn Ṣẹwà, mo rí yín o, ọmọ Ògbómọ̀ṣọ́ tó máa ń gbèjà ọmọ Ìbàdàn, mo kí yín, ẹ kú àbọ̀, bó o ní iṣẹ́ wà.
Máa jẹun ọmọ ò, máa jẹun ọmọ ní tèmi o.
Evangelist Bísí Aláwìyé rèé.
Ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu o. Iṣẹ́ ọmọ bá jiná o, èmi là jẹ́ òwe. Ó yá, sọ bẹ́ẹ̀. Iṣẹ́ ọmọ bá jiná.
Roslyn Ṣẹwà, wọ́n ní, "I really enjoy music of Bísí Aláwìyé." Òun náà lẹ́ ń gbọ́ yìí.
Iṣẹ́ ọmọ bá jiná o, èmi là jẹ́ o.
Ah, honor me.
Èyí mi jẹ́ tèmi ò máa jẹ́.
Honor me, proprietress Little Scholar, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ́wà. Mo ní ìbéèrè wa tòní, ọ̀la la fẹ́ kẹ́ ẹ dáhùn ẹ̀, ẹ má dáhùn ẹ̀ lónìí. Ìbéèrè náà ni pé àwọn òjíṣẹ́ Ọlọ́run mélòó la ti gbé wá sórí ètò wa látìgbà tá a ti bẹ̀rẹ̀? Ẹ dáhùn lọ́la, ọ̀la ni a fẹ́ gbáǹsà rẹ̀. A fẹ́ kẹ́ ẹ lọ wo orí YouTube wa ni, ẹ lọ wo bẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ lọ mú èsì. $20, ẹni tó bá ti gbà $20 ni láti iléeṣẹ́ wa, ẹ bá ti gbà $20, ẹ bá ti kọ́kọ́ gbà ní o. Yẹ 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 bóyá jẹ́nu, bóyá jẹ́nu nù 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 nù. Ẹ jẹ́ pé ní àkejì wa.
Yes, Lord, we've come to worship you. We've come to give you praise for everything, all the wonderful things that you've done. We say thank you, Lord.
Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, mma dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, ekele dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, ekele dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, mma dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, ekele dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, mma dịrị gị.
Eze Jesus, ó tọ́tọ́ gìrìgì.
You are worthy.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbédè Ìgbò, ó lẹ́ gbọ́ yẹn.
You are worthy, oh Lord. You are worthy, oh Lord. You are worthy, oh Lord. You are worthy, oh Lord.
Owádìí Olúwa.
You are worthy, oh Lord.
Julius Owóṣẹlá. Julius Owóṣẹlá, mo rí yín o.
You are worthy, Lord.
Mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé.
You are worthy, mighty God.
Ìbéèrè wa fọ́jọ́ tòní tí ẹ sì máa gba ẹ̀bùn $20 ẹni tó bá kọ́kọ́ gbà á. Mo ní àwọn òjíṣẹ́ Ọlọ́run mélòó la gbé wá sórí ètò wa? Òjíṣẹ́ Ọlọ́run mélòó la gbé wá sórí ètò Ṣọ́wọ́nyá láti ọdún tá a ti bẹ̀rẹ̀? Láti rí di ìbéèrè yìí, ẹ lọ pàdé wa lórí YouTube, ẹ lọ wò lórí YouTube, ẹ máa rí mbẹ̀. Ibi tẹ́ ẹ máa rí àṣà yín nìyẹn.
You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name.
Ìwọ lolúwa.
Never share your glory with
Orúkọ rẹ náà nù.
You will never share your
O ní pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, pẹ̀lú anybody mẹ́. Alágbára ńlá, orúkọ rẹ nù.
I lift up my voice and pray.
Ẹ
Today, today, I lift up my voice and pray.
All I know. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Aya rẹ̀ ń kọ́, Adémi ni, àtàwọn ọmọ, ẹ mọ̀ kú ọdún tuntun. Ẹ wo ajùbéèrè ta lónìí, ẹ tó bá gbà á, èmi ò mọye tó wó $20 jẹ́ lọ́dọ̀ yín níbẹ̀ ń. Ẹ tó bá ti gba ìbéèrè yìí, ẹ̀bùn $20 ló wà nílẹ̀ fún un. A ní àlejò mélòó tó jẹ́ òjíṣẹ́ Olúwa, tó jẹ́ pásítọ̀, Láti gbé wá sórí ètò wa. Ẹ máa dárúkọ wọn. Ah, ó ní five minister of God. Dárúkọ wọn fún wa. Tó bá wù ẹ́ kó sọ ọ̀rìjó fáwọn èèyàn, àánú ẹ̀ ń ṣe mí. Ọ̀làládé ẹ fún wa lésì. Wàá dárúkọ wọn, torí tó bá bẹ̀rẹ̀ sí ń dárúkọ ẹ̀ fáwọn èèyàn, wọ́n máa kọ́lẹ̀, wọ́n máa kọ́lẹ̀, wọ́n máa kọ́lẹ̀. Ó lọ lọ́la nù. Mọ́mí wa Títí Layọ̀ Ọmọtọ̀ṣọ́, mọ̀mọ́ tí a ẹ̀kú àbọ̀ o. Ṣálàáfíà lẹ́wà? Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà yìí o. Mo láàkú àlàjá ọdún òní lọ́jọ́ 2 oṣù kínní ọdún 2019, 2018 àti mugun àtúntì mọ́dún eléyìí náà lọ. Ìbéèrè tá a wájú sórí atẹ́gùn lónìí ni pé pásítọ̀ mélòó, òjíṣẹ́ Ọlọ́run mélòó láti gbé wá sórí ètò wa? Ẹ kọ nọ́mbà wọn, ẹ kọ orúkọ wọn lẹ̀. Tó bá dọ̀la máa béèrè. Ẹ tó bá ti gbà á ẹ̀bùn $20, ẹ̀yin ẹ̀mí $20 jẹ́ ń Ghana ni, ẹ̀mí tó jẹ́ Zimbabwe ni, mílíọ̀sì nìyẹn ní Zimbabwe. Ní Nàìjíríà gan 7,000 ẹ̀yin ee. Adéwálé Ọlọ́lá ó ní "I donate $20 to charity." Ó yẹ bá wa send ẹ̀. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, Adéwálé Ọlọ́lá ó lòun máa donate $20 fún charity o. Ọjọ́ tó bá dẹ̀ sanwó yẹn, màá sọ fún yín pé Adéwálé Ọlọ́lá ti san, torí ẹnu lọ̀rẹ́ mi ní o lè send ẹ̀. Bó wù ẹ́ kó o send pounds, torí àmọ̀ pé pounds lẹ́ ná lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn. O lè bá wa send pounds. Yes kẹ́ ee. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ Ìgbò, ẹ wá, ẹ jẹ́ ìṣàlàyé ẹ̀ fún yín, ẹ jẹ́ túmọ̀ ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀gẹ́nẹ́ ọ̀gẹ́nẹ́, tẹ́ ẹ bá ń gbọ́ chukwu, tẹ́ ẹ ń gbọ́ chi, Olúwa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sanwó translation ìdúró gbogbo àti wọ́n sọ fún yín nìyẹn, ọ̀fẹ́ nìyẹn. Olúwa Ìlájà dáná lẹ̀. O ò tí ì gbà nǹkan kan, Adéwálé Ọlọ́lá, ká ló fẹ́ kó gbà ó ṣí bàjẹ́ bàjẹ́. O dẹ̀ ti commit ara rẹ kó o tún máa send $20. Lórúkọ Adéwálé Ọlọ́lá àti family rẹ̀, ó lóun máa fún wa ní $20 fún ẹ tó bá ti gba ẹ̀bùn yẹn. Aya aya, mo máa yà áyá. Aya aya. Ẹ wo, káyà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, Ọlọ́run tó jẹ́ arọ́rọ́dún tuntun, Ọlọ́run tó jẹ́ ká mú gbogbo láburú tó wà lọ́dún tó kọjá àmújẹ lọ. Ọlọ́run tún wá dá wa sí, ó ṣojú ẹ̀, ó mọ́lẹ̀ sí wa lára. Kábíyèsí alágbára ńlá, òun náà lámọ̀ ń sìn. Àní lára ìkan lára àwọn kámẹ́rà wa tá à ń lò, ó dòkú lọ́dún tó kọjá, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, lọ́dún yìí ó jíǹde. Ẹ̀yin tẹ́ ń wò mí rekete rekete lórí YouTube, ara àwọn kámẹ́rà wa tó pajúdé lọ́dún tó kọjá, ó wá jí lọ́dún yìí, torí pé ọdún ayọ̀ ni ọdún tèyí, ọdún ìgbéga lọ́dún tèyí, ọdún lajúlajú lọ́dún tèyí, ọdún progression lọ́dún eléyìí. Adéwálé Ọlọ́lá ó ní, "Hello, Michael Johnson, watching from Maryland." Hey. Michael Johnson tẹ̀ ń wò wá láti Maryland, a kí yín o. Bẹ́ẹ̀ mi ò tiẹ̀ rí yín, bóyá ó ní péjì ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá lẹ́wà. Mr. Michael Johnson, hello, God bless you. You are right on Dayo Agboola Radio TV. Yeah, Ṣọwọ́nyá is the program. Ṣọwọ́nyá.
It means how is market? Bẹ́ẹ̀ ni, ṣọwọ́ yálẹ̀ ètò tẹ́ ẹ fẹ́ gbọ́ ẹ wọ́n yí sí Yorùbá òre.
Mẹ́rin mẹ́rin. Ohun tó ń pa mí lẹ́kún bàbá ti ṣe. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń pa mí lẹ́kún bàbá ti ṣe o.
Ẹ wò ó, bàbá ti ṣe ẹ.
Bàbá ti ṣe o.
Ẹ̀yin ò mọ̀ pé testimony kan lè ní sí àyẹn. Kámẹ́rà yìí tẹ̀ ń wò mí lórí YouTube, ẹ̀yin tẹ̀ ń wò mí lórí YouTube, kámẹ́rà yẹn ó pàjúdé ní last year, ó lóun ò ní tàn, ojú rẹ̀ fọ́, ṣùgbọ́n ńgbà tó lóun máa ṣe bóyá ń dé, wọ́n ní ká change lens ẹ̀. Àmọ́ change lens ẹ̀, ó wọ̀n lajú, òun lè fi rí wa rekete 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 ẹ́. Ara àwọn nǹkan tá à ń yẹ̀wò tó jẹ́ apẹ́ díẹ̀ lónìí nù. Mo ní lọ́dún tuntun, gbogbo àwọn nǹkan tí ò ṣiṣẹ́ fún wa yóò máa ṣiṣẹ́ fáwa lórúkọ Jésù. Gbogbo tí ò ṣiṣẹ́ fún wa lọ́dún tó kọjá, ọdún tuntun yìí yóò máa ṣiṣẹ́ fún wa. Gbọ́ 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 gbọ́, àṣẹ látòkè ó sọ̀kalẹ̀. Ìwọ tó yẹ pé àìsàn wà lára rẹ látọdún tó kọjá, ọdún tó wà yìí káàsán náà ó gbẹ dànù. Ẹ ó jẹ́ sàmí, torí pé ọ̀rọ̀ ti jáde, àṣẹ gbé power bank tẹ̀lé lẹ́yìn spy baba speed ni kò sí ó dọ̀pù. Wọ́n tó yẹ pé gbogbo tó ń lò ní ọdún tó kọjá kò ṣiṣẹ́ dáadáa, lọ́dún yìí bàbá gbọ́wọ́lé yóò ṣiṣẹ́ dáadáa. Gbogbo ẹ̀yà ara rẹ tí yóò ṣiṣẹ́ dáadáa, òun yóò ṣiṣẹ́ dáadáa lọ́dún yìí. Ẹ máa ṣàmí, ẹ ṣàmí mìtìmìtìmìtì. Chineke. Yahweh, oh Yahweh, oh Yahweh, oh Yahweh. Hey! Ìwọ tó yẹ pé ọdún tó kọjá ó ń tọrọ oore kan lọ́wọ́ Ọlọ́run tí ò tí ì fún ọ, lọ́dún yìí Olúwa ṣínà ayọ̀. Ẹ ṣàmì ẹ̀. Ẹ mọ̀ nígbà wo ni baba ló ń tá di pásítọ̀, kò mọ̀ sóhun tọ́lọ́hún ò lè lo. Olúwa ọba tó lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó lanu tó sọ̀rọ̀, Olúwa tó lo Adéwálé Ọlọ́lá tóun náà ń kọ ní ṣọ́ọ̀ṣì, kò tó tọ́lọ́hún ò lè lo.
Chukwu na-eme mekwala m ọzọ. Onye na-eme mekwala m ọzọ. Onye na-eme mekwala m ọzọ.
Àní ìdè àtọdúnmọ́dún ó já lọ́dún yìí. Gbogbo ìjì tó ń jà látọdún tó ń bọ̀ ó sílẹ̀ lọ́dún yìí. Owó tí ò wọ́wọ́ ẹ̀ látọdún tó ń bọ̀, kówó máa wọ́wọ́ ẹ̀ wá yafuyafu, kówó máa pọ̀ lápò ẹ̀. Gbogbo ibi tó wáṣẹ́ dé tí wọ́n fún ọ ṣẹ́ lọ́dún yìí, kọ́nà ńlá, ọ̀nà ṣí, ọ̀nà là. Ẹ má sì gbàgbé pé béèrè tá a béèrè ni pé ìránṣẹ́ Ọlọ́run mélòó ló ti wá sórí ètò wa? Ẹ kọ orúkọ wọn kẹ́ jẹ́ gbọ́. Ẹ tó bá wá gbà á, ẹ̀bùn $20 tá a máa fún Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi láti UK, ó lóun máa donate ẹ̀ $20 fún wa. Yes kẹ̀, ọ̀la la fẹ́ èsì ìdánwò náà. Ẹ lọ wo orí YouTube, ẹ lọ wo orí Google kẹ́ ẹ wá. Ẹ mo ní lọ́dún yìí ọ̀tún ọ̀tún lọ́yọ́ ń yọ ni. Mo ní tẹ̀ bá fẹ́ polówó ọjà yín, ẹ wá bá wa lórí ètò, ẹ pè wá sórí 443-760-8578 tẹ́ bá fẹ́ polówó ọjà nù. Ṣùgbọ́n ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fẹ́ kí àwọn èèyàn sórí ètò, ẹ pè 443-410-2427. Mo láwọn nọ́mbà méjèèjì yìí, wọ́n wà lórí rédíò application wa ò. Tẹ́ bá ti lọ download ẹ̀, ẹ wo orí app wa, ẹ máa rí nọ́mbà méjèèjì yẹn ń bẹ̀. 2427 ìyẹn lẹ máa pè wá sórí ètò, 8578 ìyẹn lẹ máa bá wa sọ̀rọ̀.
Shout hallelujah, amen. The most Is Jesus. Shout hallelujah, amen. The most excellent is Jesus. Shout hallelujah, amen.
Kó ń bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ júlẹ̀ lásán. Àwígbé Jésù ga ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn, àwígbé Jésù ga. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ àdọ́dọ̀ Praise Praise náà. Faith A Praise. Kí ló náà wí? Ẹ jẹ́ àdọ́dọ̀ tiẹ̀ náà. Ayin.
Ẹ má paná ògo. Ẹ má paná ògo. Ẹ jẹ́ ráyè ṣe tèmi.
Lọ́dún tuntun, ẹ má paná ògo.
Every day God is good. All the time God is kind. Is the Lord good to you? This is the day that the Lord has made.
Òní lọ́jọ́ tólúwa ti pèsè.
And be glad in
Ẹ wo èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wọ́n máa yọ̀ọ́nù rẹ̀.
That the Lord has made.
Yẹ́sìkẹ́. Tí ẹ bá wojú aago yín, aago 3 ó kù ìṣẹ́jú 17. Aago 3 kù ìṣẹ́jú 17. Torí pé apá bẹ̀rẹ̀ díẹ̀ lónìí, a máa gbé dago 3 ká tó kúrò lórí ètò.
This is the day.
Orin ọpẹ́, orin ìyìn náà la máa kọ throughout today.
Rejoice and
Tó bá wá di ọ̀la, kẹ́ ẹ mú èsì béèrè tá a béèrè wá o.
That the Lord
Ẹ tẹ́ ẹ bá lè pè wá, ẹ pè wá. Torí pé tẹ́ ẹ bá lẹ́yìn type ẹ̀, ẹlòmíì ó gbé, yóò sọ pé ẹ̀bùn tòun nu. Ṣùgbọ́n ẹ̀rẹ́ wò ó, kẹ́ ẹ jẹ́ àmọ̀ èyí ìránṣẹ́ Olúwa tá a ti gbé wá. N ò polórin o, n ò pe òṣèré orí ìtàgé o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ti gbé wá lórí ètò, ẹ kọ orúkọ wọn lẹ̀ yéé.
This is the time. This is the time the Lord has made. I will rejoice and be glad and be glad in it.
Ẹ wò ó, òní lọ́jọ́ tólúwa bá ti pèsè. Wọn ò máa yọ̀, wọn ò máa dúpẹ́ nu rẹ̀, wọn ò máa jó, wọn ò máa yọ̀ yẹ́. Hallelujah. Hallelujah, hallelujah. Shout hallelujah. Oh, give God Father. Hey. Ẹ wo, ẹ má jẹ́ n gbàgbé. Ó yẹ kí n tún sáré ṣe ìkéde díẹ̀ kí n tó lọ. Ká tó wá padà sórí orin yìí again. Ẹ jẹ́ n tún sáré ṣá ìkéde sí i. Torí pé ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é. Ó dà.
Ètò Sọ́wọ́yá tún ti dóde, ẹ̀ má tẹ ọkọ̀ o. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́yá.
Tó Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sọ́wọ́yá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́yá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n.
Gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá.
Bàbá nìyẹn.
Bàbá rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bi wíyàwó.
Bẹ́ẹ̀ ni mo sọ, kò sírú ẹni lẹ̀ yìí ó. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Àtó bàbá wọ́n pẹ̀ nìkan ní bàbá pé.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn.
+1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ́.
Ògo ló yẹ Jésù lókè o. Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba.
Ìyókò ló yẹ Jésù lókè
o. Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba.
Kí ni máa jẹ́ gbàgbé rẹ, bàbá tó fẹ́ràn mi?
Ẹ wo orí ètò Ṣọ́wọ́yá náà la wà láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ bẹ́ẹ̀ tí ẹ bó lẹni fẹ́ gbórin tó dùn báyìí. Kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán o, àfẹlẹ́ ìtẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ. Òkè akátàkìtì àlá tó bàbá wọn wá pẹ̀ nìkan bàbá àgbàlẹ̀tù ọmọdé làwọ́. Mo kí yín o, ìyá wa Elizabeth Gbàlà, Sisi Mama, bó o ní ẹ kú àbọ̀ sórí ètò. Christiana Ayẹni Good, Christiana Ayẹni Good, ṣeun nìyẹn. Bó o ní ẹ mọ̀ kú àbọ̀, ọmọ bàbá lóko, ọmọ bàbá lẹ́kọ̀ọ́, sọ́rí jàre, ṣéun Ayẹni.
Lẹ́gẹ́lẹ́gẹ́ bò ní pẹlẹbẹ lọmọ, ẹ kú àbọ̀ sórí ètò. Happy New Year! Mo kí ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bá mi kọ́lé Ebenezer, mo rí yín o. Bá mi kọ́lé Ebenezer, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Tó báyìí pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, màmá wí pé ẹ ń bá bómi ìṣẹ́wọ́ ń kọ́ bóúnjẹ o. Ẹ ń bá bóre ọ̀fẹ́ ó bá dùà. Bámi kọ́lé Ebenezer, wọ́n ní happy new year to you, sir. Ẹ ṣé, happy new year to you too. Compliment of the season. Ọdún ayọ̀ lọ́dún eléyìí máa jẹ́ fún wa. A ṣeé ṣe o. Òní àsán wá, ọdún eléyìí àsán wá sówó, àsán wá sọmọ, àsán wá sàìkú balẹ̀ ọ̀rọ̀.
Máa gbọ́ kìkì rẹ̀. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run tó ṣàánú mi. Ó ní títí ayé, kò sábà bí rẹ̀. Olórí ayé, kí ni mo tún dà? Ancient of days.
Mo ní ẹ̀yin èèyàn wa tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Ẹ wò ó, ẹ lọ download rédíò application wa, ẹ lọ download ẹ̀. Tẹ́ bá download ẹ̀, 24 hours lẹ́fí máa máa gbọ́ non-stop. Tí ẹ bá pè wá sórí ètò, phone number wa wà lórí application yẹn, 443-410-2427. Tó bá yẹ pé lẹ́yìn ètò lẹ́ pè wá, ẹ bá dín pẹ̀lú business ni, ẹ pè wá lórí 443-760-8578. Nọ́mbà méjèèjì wà lórí application wa o. Ọ̀fẹ́ lẹ máa install application yìí, ọ̀fẹ́. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́. Olúwa dára, ó dára sí mi. Bóyá dára sí mi, wọn kò dára sẹ́yìn náà. Lọ́dún tó kọjá, Olúwa dára sí mi. Ọdún tá a tún ti mú yìí, ó bẹ̀rẹ̀ sí ní dára sí mi. Ah, the Lord is good unto me. Olúwa dára sí mi. Orúkọ ọmọ mi kan nù, dára sí mi. Olúwa dára sí mi náà. Ee, Ọlájíire Adéwálé Saheed, Ọlájíire Adéwálé Saheed, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣálàáfíà lẹ́wà. Ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn náà, àdúpẹ́. Àǹtí bí kọ́pẹ́ Bùkọ́lá, àbúrò mi ọ̀wọ́n pèdèpèdè tó kọjá bìkíáfù, bó o ní lógò lọ́mọ ó kọjá wẹ̀ ayùdè akúmúra máàcì ó máa ṣá poríporí. Ọlájìrì Adéwálé Saheed, wọ́n ní happy new year, sir. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àti bí kọ́pẹ́ Bùkọ́lá, ó ní happy new year ẹ̀gbọ́n wo, happy new year. Ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa, ọdún oríire, ọdún ìtẹ̀síwájú, ọdún tá a máa rí nǹkan gidi di mú, ọdún tó yẹ pé ó mọ̀ nǹkan pè ní too sure, too sure. Tó bá lọ ta àbá àjẹ̀bú, tó wá gbé ₦1,000 lé ńgbà ń tó bá di too sure ẹ̀, 1 million yẹn, too sure. Ọdún tá a máa jẹ too sure rèé. Wọ́n ní Ọlájíire Adéwálé Saheed, wọ́n ní that's my sister, our sister dey o. Everybody dey bọ̀kúbọ̀kú, we fit grind remain. Àkúpọ̀tì àtúnṣe dànù. Adúgbò lọ́wọ́ gbọ́ ẹ̀yìn èèyàn tẹ́lẹ̀ join wa lónìí o. Stay blessed, and you too, stay blessed, stay blessed, stay blessed. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́lẹ̀ join wa lónìí, adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ wò ó, ẹ join wa tó wá di ní ọ̀la. Ọ̀la ní Thursday, yes. Ẹ join wa ní ọ̀la lórí ètò Ṣọ́wọ́nyá. Ibẹ̀ náà láti máa ka ìparí ìwé wa, ìparí ìwé wa Àdìtú Olódùmarè lórí ètò àyọkà yun nírọ̀lẹ́ láago 5 nìyún pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ètò àyọkà, ètò àyọkà, yẹ́sìkẹ́, tó bá di ní ìrọ̀lẹ́ ọ̀la pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ibẹ̀ láti máa ka ìwé wa Àdìtú Olódùmarè. Ìgbẹ́ pàdé mi Dayọ̀ Agboola tó wá di láago 1 lọ́la lórí ètò Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá ni ẹ gbọ́dọ̀ mí ìṣe ẹ̀, ẹ gbọ́dọ̀ mí ìṣe ẹ̀. Àǹtí bí kọ̀ǹpìà Bùkọ́lá, ó ní àmì ẹ̀gbọ́n mi, soon to join you on Dayo Agboola Radio. Ẹ̀gbọ́n, tell our viewers to look out for me. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, àbúrò mi tó ṣá prapra, tó ṣá propro, ó ń bọ̀ lórí ètò, ó ń gbé tò ńlá kan bọ̀, ètò alárinrinrinrinrin tó pé ẹ máa máa rí every time ni. Àwọn pèdèpèdè láti BCOS nu, láti Broadcasting Corporation of Oyo State, ibẹ̀ náà ti wá, wọ́n ti wá fìdí kalẹ̀ sí ní Maryland ní àhín yẹ́sìkẹ́. So wọ́n ń bọ̀ lórí ètò, wọ́n ń bọ̀ lórí ètò.
Wọ́n máa ṣá ètò yẹn, wọ́n àti fẹ́ gbórúkọ ètò yẹn jáde. Wọ́n pò lọ́wọ́, wọ́n pò lọ́wọ́, ó máa jiná, ó máa jiná, ó máa ṣá poríporí. Okay, yes.
You are so good to me and my household. Mo dúpẹ́ torí pé ẹ dára. Ẹ dára jù, ẹ dára. Torí látọjọ́ tí mo ti rìn. Ee o, ee o. Mi ò rí irú Ọlọ́run èyí rí. Ee o, ee, ee, ee o.
Ẹ wò ó, látọjọ́ débi gan ti ń ṣètò, àtijọ́ mo ti ń kọrin, àtijọ́ mo ti ń tẹ piano, àtijọ́ mo ti ń fọn fèrè, wọn ò ríru Ọlọ́run yìí rí. Méò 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 rírí. Ẹ wò ó, ẹ mọ̀ jáde Oliver Twist. Aago 3 ó kù ìṣẹ́jú 2 lọ́dọ̀ wa ń bí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́lẹ̀ join wa lónìí o. Ìbéèrè tá a jù síta náà ni pé àlejò tán jẹ́ òjíṣẹ́ Ọlọ́run mélòó la ti gbé wá sórí ètò yìí? Ẹ fún wa ní ìdáhùn ẹ̀ kẹ́ gba $20 lọ́la. Ẹ fún wa ní ìdáhùn ẹ̀, ẹ bá ti gbà á, ẹ fún wa lórúkọ wọn. Orúkọ wọn yẹn láti mọ̀ pé ẹ wà serious pẹ̀ lóòótọ́. Ẹ fún wa lórúkọ wọn. Yes, ẹni àkọ́kọ́ tó bá sì gbà ní o. Ẹni àkọ́kọ́ tó bá gbà á, tó bá ń pò tí gẹ̀ẹ́tì ẹ̀ mọ́ tí ì sọ ánsà, ẹ̀kọ́ nọ́mbà wọn lẹ̀. Ǹjẹ́ tí dọ̀la ta máa pàdé lórí ètò Ṣọwọ́nyá, ta máa wá wò pé ta ló jẹ̀bùn wa, ta ni ò jẹ̀bùn wa. Ẹ̀yin bàbá ló ta lórúkọ tèmi o. Màlẹ́mi lọ́mọ òsì àṣùṣe ọmọlẹ́gbẹ̀rin òro. Èmi lọ́mọ lẹ́sọ̀ gidigbo ọ̀nà ṣọ́nà èso kàmúrẹ́ mọ́lúgbà ọ̀ṣà ti jiná ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Ẹ máa wò pé mo speak in tongues. Yes, speaking in tongues náà nìyẹn. Nígbà tí Ọlọ́run sọ̀kalẹ̀ ńgbà wọn, ó gbé èdè Èkìtì, ó gbé wá sápá ọ̀tún báyìí, ó wá gbé èdè àwọn yòókù, ó gbé sápá òsì, ó wá ní ẹ̀yìn Èkìtì ẹ gbá tiyín. Èdè yẹn la fi máa ń yé mọ́ Ọlọ́run. Èdè yẹn ló close Ọlọ́run Olódùmarè, Olódùmarè. Títí dìgbà náà, bàbá wa Ayéfẹ́lẹ́, ẹ bá wa dá sọ́tò yìí, ó yá, let's go. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kòkókòkó.
Ó máa ró,
Ó máa ró, ó máa ró, oró kàngẹ̀kàngẹ̀, agogo ayọ̀ mi. Ó máa ró, agogo ayọ̀ mi. Ó máa ró,
agogo ayọ̀ mi.
Ó máa ró, agogo ayọ̀ mi. Ó máa ró,
Oró
oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró.